Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nǹkan tó wá ṣe ń lè mí, ṣé o fẹ́ kí n parọ́ ni? Ó ní mission. Wo fèmí láwọn, ó mọ̀ pé mi ò ń dá mi ò ti mọ̀ mí láti ilẹ̀ pé mi kì í dẹ́rú lóhùn. Ó mọ̀ mí náà, ó mọ̀ mí pé I don't roll in the mud. I don't, no, I don't respond to your slaves. I don't do that. I let the slaves remain the slaves. So gbogbo àwọn copycat tó máa máa wọ sẹ̀lẹ̀ hat jáde tí wọn náà fẹ́ máa ṣe bí alára yẹn, àwa náà ló ń copy. Àwa yìí náà ló máa kọ, àwa la kọ̀rọ̀ fún ẹ, a máa kọ sínú pépà fún ẹ tó máa gbé wá ta. Àwa dẹ̀ lọ sí school náà. If someone is telling you they're from the gutter, are you going to now leave your house and come out and fight with somebody that just come out from the gutter? Wouldn't that be something? Èèyàn sọ fún ẹ pé gutter lòun, ó wá fẹ́ bọ́ síta nínú mansion títí ẹ wá bá ẹni tó jáde láti inú gutter jà. Ó ti low class ẹni ẹ̀ náà. Ó ti low class ẹni ẹ̀ náà. Àní dààmú. Àní dààmú. I mean, you can, bóyá kó wá àwọn medications kọ̀ọ̀kan kó rà kó fi ránṣẹ́ sí ilé, kó jẹ́ kán bẹ́ẹ̀ tọ́jú àwọn ẹbí ẹ̀ kọ̀ọ̀kan. Because at the end of the day, ó go through mental health. Téèyàn bá máa wò ó ń go through mental health, ó ní bipolar. Ó ní wá síta wá sọ pé ọlọ́pàá pè ẹ́. You've been sharing my pictures, you've been sharing shows that your ẹrú are doing, you've been putting up my picture, which is all work in my own favor. And we have a case at the court. You never took me to court. And we have a case at the court, which is really, really good. It's a good evidence for me. So now the judge can believe that it's
Van de Nivea-experts, het revolutionaire Bakuchiol. Verhoogt het collageen na 4 uur voor een liftend effect en definieert contouren zichtbaar. Nivea Cellular Expert Lift.
Bye bye lactose. Hallo doen wat goed voelt. Arla Lactofree. Doe wat goed voelt.
The judge can believe that it's you that started it. You've been doing it even though we've been in court for the past 3 years, and you still continue to post my picture. And the police are aware, they've given you a call about it, but you won't come out to say that, would you? So you always lie to your malus. And me, I'm less interested. I'm very busy. I've been enjoying myself, having fun. I have a life outside Facebook. You don't. You don't. Even Madam Rosula don't try to build a life for you, to give you something to at least, to get busy with. I mean, gbogbo olóore, irú ẹ̀ ò tiẹ̀ lè pè yàn kan ní ingrate. Where do you want us to start from? You can't call anybody an ingrate. Hmm? You can't. You cannot call anybody an ingrate. That is the thing. Because from the beginning of your life, nǹkan tá a fi mọ̀ ẹ́ gangan lórí Facebook ni wípé you were an ingrate person. Oore ní Jíbìkẹ́ ta ni ṣe tó ṣe ẹ̀ náà. Èèyàn tó gbà ẹ́ sílé ní London. O ò nílé, adúró ló lọ jẹ ní Dublin. Adúró ló lọ jẹ. Ìyẹ́rẹ́kẹ́rẹ́, adúró ló lọ jẹ. Níbi tó ti bọ́kọ̀ ìyá àbèjì sùn ní taxi. Wọ́n dẹ̀ mọ̀ pé wọn kì í ṣẹ́yún ní Dublin. Ó gbóyún sá kúrò bí ó ṣẹ́yún yẹn London ni now. So o ò lè sọ wípé ingrate anybody, because story titi ẹ is there. Orí pé mi máa ń mention, mo máa ń fi evidence tí àwọn story ìyálákú bàbá ńlá pọ̀nrín pọ̀n gbá ìyálà yá ẹ̀ àìná. Òun là ń sọ yìí. Ìyálákú bàbá ńlá ẹ là ń sọ yìí. Àìná tó bí ẹ, ọlọ́kọ mẹ́fà ni, ọmọ méje. Ìyá tó bí àìná, mẹ́sàn-án ló gbé sí ọwọ́ ara ẹ ló fi kọ́ níbí báyìí. So story titi ẹ ta bá sọ, ọmọ ìyá ẹ tẹjọ gbanú kan náà, tẹjọ mú ọyàn kan náà láyà, òun ló wá sọ story ẹ. Orí tó kẹ́, òun ló gbé story ẹ fún blogger lórí bíbá tó jẹ́ ká mọ̀ pé nìkan nínú àwọn ọkọ tí ìyá ẹ àìná fẹ́, amrọ̀bà ni wọ́n fẹ̀yìn ẹ̀ tàgbà ní. Story ẹ wà lórí YouTube. Ó lè dìran ni. So I was not surprised nígbà tọ́mọ ẹ jalè nínú ilé mi. Inú ẹ̀jẹ̀ ló wà, inú ìran ẹ ló ti bá. Irú Ẹ kọ́ ló máa bọ́ta máa sọ pé ingrate ó lóore kankan tó ṣe fún èèyàn rí. Party ní tí ìyálákú bàbá ńlá ẹ̀ ò ṣe fún ẹ tó fi jáde láyé, èmi Àṣàkẹ́ ni mo kọ́kọ́ ṣe fún ẹ tí ń ṣe party fún ẹ. Infinity Catering ò tí ì kú. Àǹtí Rúkà òde ní láíláí sọ fún mi pé mo sọ fún àwọn kan wá bá mi pè é rí, kán máa béèrè tọ́rọ́ lọ́wọ́ ẹ̀ àbí kó wá bá mi ṣe donation rí, nígbà táwọn náà ò ní fẹ́ sọmọ nù lójijì tán bá parú rọ́ bẹ́ẹ̀. Èmi máa fèpè tí fún yín ni. Sórí gbogbo àwọn tó ń sáré káàkiri tó wá tó máa bẹ́ẹ̀ debunk yìí, ìwọ kò mú truth kan tó ti sọ nípa tèmi jáde káwọn èèyàn kọ̀ tiẹ̀ rí. Ibi báyìí la wà tó ti ní yàrá kú ẹ há sí Nàìjíríà, kò ní ìwé, kò lè wọlé Nàìjíríà dẹ̀ mo ṣì wà yìí. Ibi la wà tó ti ní yàrá yẹ ẹ wà lẹ́wọ̀n, ó máa lọ sẹ́wọ̀n. Yàrá ya ẹ̀wọ̀n náà ló wà yẹn, ẹ̀wọ̀n tó máa kú sí, èyí tó máa kú sí. Ibi la wà tó ti ní yàrá kú bàbá ńlá ẹ o, drug dealer ní London, níwọ̀n tí yẹ ò ní passport, tí ò dé airport rí. Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran játijàti, tán bá wá fún yín lésì, ẹ máa sáré, ẹ máa sunkún ariwo kiri gbogbo Facebook, Instagram. Ó dùn ẹ́, show yẹn go viral, ó dùn ẹ́. Àwọn òótọ́ ọ̀rọ̀ wà nínú ẹ̀ tá a sọ, ó ṣe é súnmọ́. Ìdọ̀tí ni ẹ, you're a gutter, you're lower than a gutter. Ìdọ̀tí nìwọ. Ó ń dẹ̀ láṣẹ wọ́ọ̀nù kábíyèsí, my stupid lover. Òun la ṣe sọ fún wọn jọ́ kínní àná wípé kán má dòrú ẹ. Àmọ́ kò ń ṣerú àwọn tèmi fẹ́ fi yangàn lórí Facebook nìyẹn. Ó ti ké lóòsí mi jù. Mi ò ní ìdá tí ń post picture to prove wípé èmi àti kábíyèsí máa ń sọ̀rọ̀. Irọ́ tó ń pa fún àwọn màálù ẹ tó ń sọ pé ó ní ó máa mú ó lóun, ṣé ò record ọba ni? You did. Ó ní recording ẹ̀ lọ́wọ́ náà. Ní kán mú ẹ lọ sídìí òrìṣà Nàìjíríà, wá fìgbésí ayé àtàwọn ọmọ olè tó bí wá fi búra sí. Tó bá ní recording ọba lọ́wọ́, you recorded him. Ó ti fọwọ́ ara ẹ play àwọn kan nínú ẹ̀ náà. Ìwọ náà dẹ̀ ló máa fọwọ́ ara ẹ play yòókù. Èdè máa dì ẹ̀ fún, máa mú ẹ, ó máa tì ẹ́ débẹ̀, ó máa ṣẹlẹ̀ débẹ̀, tó máa ṣẹlẹ̀ kọjá abẹ pàápàá. Kí ló ń kánjú fún? A ní láti ń kánjú bí báyìí. A ní láti ń kánjú. Káwọn èèyàn farabalẹ̀, ó sì máa ṣe, ó máa ṣe. Orí ìkànnì la máa wà tó ti máa ṣe, a dẹ̀ máa rí. Ìgbà tí mi sọ mí ní o máa ṣì play voice note àwọn nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ nípa kábíyèsí. Ó padà wá play àbó padà, ó ti play díẹ̀ nú ẹ̀, ó tẹ̀ ṣì máa play yòókù. People just need to be patient. That's it. People will see it eventually. They will. You will eventually come out and play it. And we will be here to laugh. And I will be here to say, "I told you so." Kò sí, èmi máa ń fi ẹlẹ́rìí sọ̀rọ̀ mi. Evidence máa ń wà, nǹkan tó máa ń dùn ẹ́ tó ṣe máa, you know the truth hurts. Níjọ́ tó o pe mummy wa, grandma wa, tọ́lọ́run máa bá wa jẹ́ kó dáa fún ìyálòde Erelú, ìyálòde mummy Àbíkẹ́ Adé Communication Erelú, ìyálòde màmá, kẹ́ ẹ pẹ́ fún wa, kẹ́mi yín kó gùn, kẹ́ kó wa jẹ̀pẹ́. Abiyamọ dáadáa ní yín mà, àgbàlagbà ní yín. Mo sọ lójú wọn ni, wọ́n ní tọ́mọ bá dàgbà débì kó máa ń dọkọ ọ̀yẹ́ ẹ̀ ni. Èmi ti dàgbà débì kan tó jẹ́ pé tí n bá ṣerú àwọn mummy, máa kúnlẹ̀, máa bẹ̀ wọ́n ni. Ó ṣèwọ̀ kí mummy mẹ́gba kan náà mí. Ẹ̀bẹ̀ ni máa bẹ̀ wọ́n pé màámi, ẹ má bínú mà. Wọ́n á dẹ̀ tún fà mí mọ́ra gẹ́gẹ́ bí abiyamọ pé ó ti tán ọkọ mi. A sọ̀rọ̀ kọ́lọ́rọ̀ gbọ́, tọ́lọ́rọ̀ bá gbọ́ kú bá bá ńlá kún tọ́lọ́rọ̀ fẹ́ ṣe lèmi Àṣàkẹ́. Wọ́n ti bí ọmọ náà rèé tó fẹ́ gbẹ́mi lẹ́nu dákẹ́ lórí ibi àfẹ́yí tí mi ò bá ní dá lóhùn tó bá jẹ́ gọ́tà mi ì tí ì rí. Wọ́n ní tó bá tásìkò ṣíṣù fùrọ̀ máa là ń roll nínú ìdọ̀tí. Ó kú bàbá ńlá kú ọmọ tó fẹ́ dojú kọ ta ilé sọ̀rọ̀ àbí ta ilé jà. Ish, òfò ọjọ́ kejì ọjà ìráyè, mo ti busy ju gbogbo nǹkan báyẹn lọ. Rádaràda ìdọ̀tí ló ń ṣe yìí náà. Èmi ò dẹ̀ lè máa bẹ́ẹ̀ roll nínú ìdọ̀tí all the time.
Èmi ní life, mo dẹ̀ láwọn ọmọ alálùbáríkà lọ́wọ́ tí wọ́n jalè, tí mi ò kó wọn lọ rí lé ọ̀rẹ́ kan lọ tì mí lójú ń bẹ̀. I will rather be a mother of sickle cell children than to be a mother to a thief. Mi ò ní fẹ́ kó pè mí níyà olè. N tó tinú lójú ju pé kéèyàn jalè, mi ò tí ì rí. Wọ́n ní olè, ẹni tó jalè lánàá tó bá daṣọ àrán borí, aṣọ olè ló dàbora. Kò sírìn tó fẹ́ rìn lágbàáyé tí wọ́n ní náwó sí ẹ̀pọ̀ ọmọ ẹ̀ jalè rí, tó ló jalè nínú ilé tèmi. Tẹ́lẹ̀ mi ò bá dẹ̀ tí ìgbà lóní wákàtí ọ̀wẹ̀ tí máa fi kú, màá máa sọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ, mi ì lè parọ́ mọ́. Mo bírú ẹ̀ lọ́mọ, mo bí n tó jù lọ lọ́mọ. Kí ni mo fẹ́ parọ́ mọ́ fún? Kò ń ṣàràbù. Ntọ́mọ ẹ ṣe nínú ilé mi là ń sọ. Ntọ́mọ ẹ ṣe ni ó jalè confam inú ilé mi ni. Mi ò dẹ̀ fìwé pè ẹ́ àbí mo ránṣẹ́ sí ẹ ni? Ẹ sí ara ẹ ló fi rìn wá náà. Ibi tó ti gbé ti tọrọ owó lọ́wọ́ ẹ, ò tí ì mú bọ́ta. Iye tó fún mi ò mú bọ́ta. Gbogbo receipt àwọn tó dáwó, tó ṣe donation láti mú bọ́ta, gbogbo ẹ̀ láti mú bọ́ta. Ẹni bá lọ ṣoore fún mi, kó bá ń fàkọ́ bí ọmọ ẹ̀ dí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹni bá lọ ṣoore fún mi, kó bá ń fi àkọ́bí ọmọ ẹ̀ dí. Èmi ò ní sọ̀rọ̀ lórí bí with any low class ìdọ̀tí person. Mo mọ bí tí mo belong. Adébùkọ́lá lọ, I was just laughing. Police gagu. Àfẹ́ tí mi ìbá ní fèsì sí. You guys lie so much. Sometimes you lie to an extent that I just look at all of you and I laugh and I just ignore you. Because I know only a gullible person will believe your stupid lies. Do you think you have immunity to the crime or ó ṣe ni? Ó dẹ̀ ọmọ ẹ jalè inú ilé tèmi náà. Ṣé kí n parọ́ pé kò ṣẹlẹ̀ ní? Ṣó fẹ́ kí n bẹ́ẹ̀ bò ní? Mi lè bẹ́ẹ̀ bò náà. Mi ò invite ẹjọ́ tó wá sílé mi. I never been send invite sí ẹ. Unannounced ló wá. So ó ní mission nìyẹn náà. Nǹkan tó wá ṣe ń lé mi, ṣé ó fẹ́ kí n parọ́ ni? Ó ní mission. Wo fèmí láwọn, ó mọ̀ pé mi ò ń dá mi ò ti mọ̀ mí láti ilẹ̀ pé mi kì í dẹ́rú lóhùn. Ó mọ̀ mí náà, ó mọ̀ mí pé I don't roll in the mud. I don't, no, I don't respond to your slaves. I don't do that. I let the slaves remain the slaves. So gbogbo àwọn copycat tó máa máa wọ sẹ̀lẹ̀ hat jáde tí wọn náà fẹ́ máa ṣe bí alára yẹn, àwa náà ló ń copy. Àwa yìí náà ló máa kọ, àwa la kọ̀rọ̀ fún ẹ, a máa kọ sínú pépà fún ẹ tó máa gbé wá ta. Àwa dẹ̀ lọ sí school náà. If someone is telling you they're from the gutter, are you going to now leave your house and come out and fight with somebody that just come out from the gutter? Wouldn't that be something? Èèyàn sọ fún ẹ pé gutter lòun, ó wá fẹ́ bọ́ síta nínú mansion títí ẹ wá bá ẹni tó jáde láti inú gutter jà. Ó ti low class ẹni ẹ náà. Ó ti low class ẹni ẹ náà. Àní dààmú. Àní dààmú. I mean, you can, bóyá kó wá àwọn medications.